Wassalatu wassalamu ala ashrafil mursalin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará alẹ́ Ànábì wa Muhammad, gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn. Ìkẹ́ náà kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dórí bàbá wa, bàbá àgbà, bàbá onímọ̀ lágége, Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn, àtàwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn àti gbogbo ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ̀n kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún ṣe Ọlọ́run, àlékún dùnú, àlékún jẹ́rí ọ̀tá ní gbogbo ìgbà, kọ́lọ̀n kó máa fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ ń retí, kí Ọlọ́run kó jẹ́ àrí pé wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí babaláyé tí wọ́n ń kọ́ wa ní gbogbo ìgbà, ibẹ̀ náà ni a wà lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Oníranran ẹ̀kọ́ lẹ ti kọ́ wa, àmọ́ ìjókòó tí ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ last òun náà ni lórí ọ̀rọ̀ conference Rabita. Walhamdulillah, walhamdulillah, walhamdulillahi rabbil alamin. Ọlọ́run kún wa níbẹ̀rẹ̀, ó kún wa láàárín, nígbà tá tún fi kọ́ Ọlọ́run kún wa, kọ́lọ́n kó járí pẹ́sà. Anakumullah.
Alhamdulillah.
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 Wassalatu wassalamu ala ashraf rusulillah, Sayyidina wa maulana Muhammad bin Abdullah.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ náà pọ̀.
Alhamdulillah.
Torí tọ́lọ́run bá ń ṣe nǹkan, tí wọ́n bá lérò nǹkan, tó bá lóun fẹ́ ṣe, tọ́lọ́run bá ṣe fún, tó bá ṣe, ó tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Qala al-muridu liman yuridu, zarima turidu lima uridu, falain aradita iradati, zafarat yadaka bima turidu, walain aradita wala uridu, fanailu ma tahawa ba'idu, awalaysa min lawmil mahabbati an turida wala uridu.
Ọlọ́run fẹ́, àwa náà fẹ́, àwa fẹ́, Ọlọ́run fẹ́.
Allahu Akbar.
Tó bá sépa síra wọn ni, èyí táwọn wí kọ́ la máa wí.
Allahu Akbar.
Ẹ Yorùbá máa ń sọ wípé bó bá fẹ́ mọ̀ wọn rẹ̀, tó bá fẹ́ mọ bó ṣe tó, ìwọ pèdè.
Tí wọ́n bá fẹ́ wọn skéèlì rẹ̀.
Tó bá fẹ́ wọn skéèlì rẹ̀, ìwọ pèdè ipò nìkan ṣe.
Allahu Akbar.
Bó bá ṣe ráwọn èèyàn tó bá ṣe dẹ́ lóhùn tó, òun ló wọ̀n. Nǹkan tó wọ̀n nìyẹn.
Allahu Akbar.
Èèyàn.
Bẹ́ẹ̀ ni. Kò ń ṣe èèyàn yéèyàn.
Kò ń ṣe èrò.
Kò ń ṣe èrò.
Èèyàn.
Èèyàn.
Anakumullah.
Bó bá fúyẹ́, ibẹ̀ ló ti mọ̀. So eléyìí ó fi hàn pé ó tọ́pẹ́.
Alhamdulillah.
Ó ju ọpẹ́ lọ.
Alhamdulillah.
Rabbil alamin.
Màá wá èèyàn ṣe appreciation sí ọ̀pọ̀lọpọ̀.
Anakumullah.
But àwọn tá a bá ṣe appreciation sí yẹn, kí wọ́n bá wa gbà bẹ́ẹ̀. Àwọn tí a dárúkọ àṣetánì ló gbà alágbè yẹn. Nípa bẹ́ẹ̀, gbáǹkà orúkọ.
Akramakumullah.
Ṣáájú kí n tó lọ gbogbo bẹ́ẹ̀, gbogbo rábítà pátápátá, ó bẹ̀rẹ̀ látorí bàbá wa Imam Ìbàdàn.
Hafidhahullah wa ra'ah.
Hafidhahullah wa ra'ah. Bàbá wa Sheikh Abdulgani Agbọ́tọmọ Kékeré.
Abdulghani.
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Wọ́n wá, wíwá tán wá yẹn, ó bọ́ sásìkò gan-an gẹ́lẹ́ ní nǹkan tí wọ́n ń ṣe ní Harashi. Harashi ń ṣe 80 years. So ok, àwọn ni patron, wọn ò gbọ́dọ̀ má wà. Wọ́n wá wà.
Allahu Akbar.
Kò jẹ́ kán wà ń bẹ̀ ń jọ Sátidé, kò jẹ́ kán wà ń bẹ̀ ń jọ Sunday, kò jẹ́ kán wà ń bẹ̀ ń jọ Monday.
Monday.
Àmọ́ wọ́n wá, wọ́n fi ẹ̀yìn Imam in Council, wọ́n fi àfa aládìsí, wọ́n fi wọ́n ránṣẹ́.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn ni wọ́n délé sí wọn, wọ́n délé, wọ́n wá wá.
Bẹ́ẹ̀ni sá.
Wíwá tán wá yẹn, káwọn má ṣaláì yọjú ni o. Ìgbà tí gbogbo kálukú àti pé wíwá táwọn wá yìí, àwọn ń lọ Ìbàdàn, àwọn ó tún lọ ṣe àwọn program míì nípa bẹ́ẹ̀ yẹn kọ́ ka àwọn dọ́dọ̀ mi, wọ́n dọ́dọ̀ gbogbo àwọn
Àwọn àìmọ̀.
Àwọn àìmọ̀. So wọ́n dẹ̀ dọ́dọ̀ mi.
Láti fi hàn wípé àwọn ń bẹ pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá ṣe ṣíṣe tí wọ́n ń ṣe ni àwọn náà bá wà.
Àwọn wọ́n wà ń bẹ̀.
Allahu Akbar.
So àwọn dẹ̀ ni grand patron Ṣẹ̀rábítà.
Ṣẹ̀rábítà. Akramakumullah sá.
So mo kí wọn púpọ̀.
Barakumullah.
Bẹ́ẹ̀ ni mo kí president Rabita Imam Èkìtì.
Adamallahu hayata.
Bẹ́ẹ̀ ni mo kí Imam Ẹ̀gbá,
Hafidhahullah wa ra'ah.
vice president.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo kí Ìmáàmù bàbá wa Sheikh Animashaun
Akramakumullah.
ní Òṣogbo àti náìbí wọn.
Òṣogbo. Akramakumullah sá. Akramakumullah.
Mo kí wọn púpọ̀.
Akramakumullah sá.
So mo kí bàbá ìmáàmù Kòròdú púpọ̀.
Wa ìmáàmù
Bàbá olówó rí bí àti gbogbo Kòròdú lẹ́kọ̀ọ́ pátápátá.
Akramakumullah.
Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Mo á kí ìmáàmù Jẹ̀bú,
Hafidhahullah wa ra'ah.
àfihàn lọ́wọ́ra ọlọ́njà rí wọn pẹ́. So gbogbo àwọn ìmáàmù yẹn mo kí wọn.
Ìmáàmù Àkúrẹ́.
Ìmáàmù Àkúrẹ́, mo kí òun náà.
Akramakumullah. Akramakumullah.
Náà ìbí Òṣogbo mo ti dárúkọ ẹ̀.
Ìmáàmù Ẹ̀pẹ́.
Ìmáàmù Ẹ̀pẹ́, ó ní Èkó láwa o.
Bẹ́ẹ̀ni sá.
Èkó ni wọ́n ń pè bí o.
Bẹ́ẹ̀ni.
Àwa náà mọ̀ pé Èkó ni.
Al-Imam Abdulrahman Sa'adallah.
Sàdálà, mo kí púpọ̀. So
Gbogbo ìmáàmù ni ẹ kí tẹ́ ẹ̀yọ ẹnìkan lẹ̀.
gbogbo ìmáàmù. Láì yọ ẹnìkankan.
Akramakumullah.
Alhamdulillah. Gbogbo wọn sì wà, wọ́n bá wa wọ́n bá wa jókòó.
Bẹ́ẹ̀ni. Al-Mufti al-Aam.
Mufti fún gbogbogbò.
Fún ìlìbìládi Yorùbá.
Ó fẹ́ okọ̀.
Bẹ́ẹ̀ni.
Mufti Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá.
Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá. Bẹ́ẹ̀ni.
So lẹ́yìn náà mo wá kí new secretary general fún gbogbo Rábítà, Sheikh Mustapha Hussein
General. Bẹ́ẹ̀ni sá. Hamzat Hussein Duhak.
So mo kí òun náà púpọ̀.
Akramakumullah.
Gbogbo àáfàá tó wá wá, mo kí wọn. Gbogbo ìmáàmù tó tún wá, mo kí wọn.
Akramakumullah.
So kọ́lọ́run bá kí gbogbo kálukú wọn.
Àmín, àmín. Àti gbogbo àwọn olóyè Rábítà náà.
Àtolóyè Rábítà.
Akramakumullah sá.
Olóyè Rábítà yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Kí lórúkọ ẹ̀? Ààrẹ Àdínní of Yorùbá land, Daoud Didamak.
Akramakumullah.
So ó jẹ wá lówó. Wọ́n á pé owó kí ni ó jẹ wá lówó.
Ní last year, ó promise yìí pé ẹ̀yìn conference ta ṣe ń Jẹ̀bú díẹ̀, ó promise wa ní 5 million.
Níjẹ̀bú. Anakumullah.
Di sí kò ì san o. Eléyìí kò ì san ni.
Akramakumullah.
Báǹkì wo ni ò tí ì wọlé? Ah.
Hayyakumullah.
So eléyìí ó tún promise 10 million, ó di 15 million.
Bẹ́ẹ̀ ni sà.
So ó promise ni, kò tí ì wọlé.
Rábítà ń retí ẹ̀.
Rábítà ń retí ẹ̀.
Akramakumullah.
So ó tó di pé wọ́n tún gbé lọ Ìbàdàn, á lọ ṣe conference yẹn Ìbàdàn.
Ó mọ̀ wá tààrà ká mọ́.
Ó tètè ya rọra yanjú ẹ̀, òun ni ló jẹ́ kí n máa sọ yẹn.
Yanjú 15 tilẹ̀. Kíkí babaláyé ń tẹ̀lé.
So mo wá kí Lisanul Ulama.
Ulama.
Mo kí òun, ẹja ló ní bú.
Bẹ́ẹ̀ ni, Sheikh Abdul Ghani.
Ìjà ló ní bú.
Ẹja ló ní bú.
So òun náà mo kí.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe púpọ̀.
Allahu Akbar.
So òun náà.
Anakumullah. Babaláyé ń kí Lisanul Ulama.
Lẹ́yìn ẹ̀, àwọn òtún ni?
Gbogbo àwọn olóyè ló
Gbogbo àwọn olóyè.
Gbogbo àwọn olóyè tó kù.
Bẹ́ẹ̀ ni. Fakhrul Ulama.
Fakhrul
Gbogbo wọn yányán.
Gbogbo ọ̀nà wa.
Wakil.
Wakilul Muslimin. Gbogbo wọn. Bàbá kí wọn.
Ya bá mi wo.
Àwọn tí wọ́n jẹ́ àlejò pàtàkì láti Jẹ̀bú, láti Jẹ̀bú Òde. Àmọ́ ká tó lọ bẹ̀, pírẹsidẹ́ǹtì wa ní Nàìjíríà.
La president gbogbogbò,
Anakumullah.
commander in chief of the armed forces,
Anakumullah. Akramakumullah.
President Bola Ahmed Tinubu.
Allahu
Allahu Akbar. GCFR.
Then mo kí chief of staff wọn,
Akramakumullah sir.
Right Honourable Gbajabiamila, mo kí wọn púpọ̀. Then
Senator Ọlánrewájú.
Senator Gos Abdulgani Ọlánrewájú Solomon, mo kí àwọn náà.
Senator Sọ́lù Mustapha.
Then Senator Sọ́lé Mustapha.
Akramakumullah.
Ìlọrin ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ìlọrin ni. Ìlọrin tó jẹ́ yẹn, àwọn ẹlòmíràn sọ pé mo Tùràkì of Ìlọrin.
Turaki of Ìlọrin.
Wọ́n ní mo fi mọ́ rábítà gbowó ni, mo fẹ́ fi gbowó ni, mo fi ń cash out. Oh, ìwọ náà cash out, ìwọ náà cash out. Báyìí pé mo fi ń cash out ni. Àwọn nǹkan tí mo ṣe kọ̀rọ̀kọ́ kọ̀rọ̀kọ́ gbangba ni. Gbangba tí mo dẹ̀ ṣe yẹn, ẹni tó lówó tó fún wa lówó, ó mọ àkáǹtì tó ń san sí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo kinní yìí, gbogbo owó tí wọ́n ń gbà ń bẹ̀, kò sí èyí tí mo
Tó jẹ́ tó lọ personal account.
Rárá rárá, kò kàn mí. Àwọn tó dẹ̀ ń gba alert lórí ẹ̀, èmi náà ń gba alert. Àwọn tó ń rí, mi ò ní ṣẹ́ẹ̀kì ẹ̀ lọ́wọ́, mi èyí sign check.
Allahu Akbar.
So ìyẹn bẹ́ẹ̀, ètò ni. Àwọn tó owó tó wọlé yẹn, ó níye tí rábìtà ní. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ní iléṣì? Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ní ṣáájú èsì nídùúta títí lọ? Kò síbẹ̀.
Allahu Akbar.
Alhamdulilayi, ó ní lèṣì 14 million péré ni. Àtún rábìtà ṣe gbogbo ẹ̀, òyìn bá lọ. A fẹ́ ṣe conference míì, kò sówó. Secretary general ṣe wàhálà púpọ̀ àti mufti, wọ́n ṣe wàhálà púpọ̀. Èmi náà yá wọn lówó.
Allahu Akbar.
So owó tí mo yá wọn yẹn, kí wọ́n tó bẹ̀rẹ̀, kó tó di pé owó bẹ̀rẹ̀ sí wọlé.
Anakumullah.
Àwọn owó tó ń wọlé yẹn, a dúpẹ́ lọ́dọ̀ Right Honourable Gbajà. A dúpẹ́ lọ́dọ̀, kí kọ́kọ́ gbé látòrí olórí oko pátápátá.
Akramakumullah.
Ó ṣe, a dúpẹ́ fún púpọ̀. So kí n tó máa ṣe àwọn orúkọ yẹn.
Chief of Staff.
Chief of Staff, òun náà ni.
Bẹ́ẹ̀ni.
Fẹ́mi Gbàjà, Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà.
Senator Sọ́lé Mustapha.
Sọ́lé Mustapha.
Ìlọrin.
Oh, aha, ibẹ̀ la sọ̀rọ̀ dé.
Bẹ́ẹ̀ni sir.
But Ìlọrin ni èmi ló wá wá bá dé mi, ó ṣe kò ń gẹ́. Mi ò sì lérò bá dé kí n máa wá Mi ti ẹ̀ rántí.
Ti ẹ̀ rántí ń jọ náà. Conference yìí ò jẹ́ rántí rárá. Àwọn èèyàn ló ń kí i à.
Nígbà tó wá wá tó lóun fẹ́ fún mi ní, ó dé, ó lóun wá kí mi. Báwo ló ṣe gbọ́ pé ọjọ́ bí ó bá dé mi ni? So wá ní bo ni mo wà? Mo ní, èmi wà ní, mo ní mo wá wà níbi conference o.
Bẹ́ẹ̀ni.
Tó bá lè wá, bó ṣe wá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe dé yẹn, gẹ́gẹ́ bí senator, gẹ́gẹ́ bí kíní kan fún un lọ́rọ̀ sọ.
Allah.
So la bá fún un lọ́rọ̀ sọ, ibẹ̀ ló ti ń béèrè àkáǹtì, ló ti ń béèrè àkáǹtì. Mo ní rábítà ní kò, ó ní rárá, òun wá bá dé ẹrùn fún rábítà.
Bẹ́ẹ̀ni sir.
Fún rábítà. So rábítà yẹn ojú gbogbo èèyàn ló ti gbà, ló ti ṣe.
Bẹ́ẹ̀ni, Inú ẹ̀ náà ló ṣe sí àkáǹtì rábítà náà ṣe sí.
Ní ti ń bá yín discuss ẹ̀, àwọn tó ń jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún yín lẹ́gbẹ̀ẹ́ kejì, gbogbo wọn ni wọ́n ń gbọ́ discuss.
Àátò.
Kì í ṣe bòńkẹ́lẹ́.
Ẹ pé cash out. Kí náà fi ń cash out?
Àánú Ọlọ́run jù yẹn lọ.
Àtò. Alhamdulillah.
San Agbàrẹ̀rẹ̀. Justice Alùgbà àti ìyàwó wọn.
Ah, àwọn Èkó nìyẹn.
Bàbá ń kí wọn.
Mo ń kí wọn púpọ̀, ìyàwó wọn ṣe dáa púpọ̀.
Bá wọn sọ̀rọ̀ tó wúwa lórí Conference yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Naam.
Bàbá àdínní ẹ̀kọ̀rọ̀.
Naam, bàbá àdínní ẹ̀kọ̀rọ̀. Ok.
Senator Ọlánrewájú Ganiu Solomon.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n lẹ́ẹ̀kan. Professor Lawal Junaid Nuh láti LASU.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe lecture fún wa ní ọjọ́ àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Àti Dr. Lukman Aláwìyé.
Bẹ́ẹ̀ni, Professor.
Lukman Aláwìyé.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà deliver lecture.
Bẹ́ẹ̀ni.
Bàbá àdínní Lagos State, Bàbá McFoy.
Alabi McVoy.
Alabi McFoy, bàbá ń kí wọn.
Mo ń kí wọn púpọ̀.
Lẹ́yìn náà, gbogbo àwọn tí wọ́n wá jẹ́ èèyàn pàtàkì láti Ìjẹ̀bú Òde Central Mosque, láti kí bàbá Ìmáàmù Ìjẹ̀bú Òde, Ọ̀túnba Abdulfatai Arówólò, the Afọláṣàdínní of Ìjẹ̀bú-Land.
Bẹ́ẹ̀ni.
Bàbá ń kí wọn.
Gbogbo wọn pátápátá.
Ọ̀túnba Jìmí Adébísí Lawal, Gíwá Àdínní Ìjẹ̀bú Òde Central Mosque.
A kí wọn.
Senator Ọlálékan Mustapha, Ààrẹ Àdínní Ogun State.
A kí wọn púpọ̀.
Alhaja Falilatu Ìyábọ̀sọ́lá Mustapha, Ìyá Súnà of Ogun State.
A kí wọn púpọ̀.
Alhaji Chief Kazeem Sáfìríyù Balógun, Àdínní Ogun State.
A kí wọn.
Alhaji Nurudeen Sarai, Bàbá Àdínní Ogun Waterside.
Bẹ́ẹ̀ni.
Alhaja Muiba Oyèròtìmí Òṣìfẹ̀sọ Mopélọ́lá, Àdínní Ìjẹ̀bú Òde àti Ìyá Àdínní Kòsọ̀fẹ́ Central Mosque.
Bàbá Ìmáàmù Ìjẹ̀bú Òde ló kó gbogbo wọn yẹn wá o.
Gbogbo àwọn èèyàn gidi wọ̀nyí wá.
Allahu Akbar.
Gbogbo wọn ni wọ́n sì donate dáadáa, wọ́n ṣe dáadáa. Alhaji Hamzat Olówó, olórí ọmọ kéwù Ìjẹ̀bú-Land. Alhaja Fatima Olówó, ọ̀tún ìyá àdínní Ogun State. Alhaji Marwiyu Olúkáyọ̀dé Bákàrè, ọ̀tún Afọláṣàdínní Ìjẹ̀bú Òde Central Mosque.
Àbújá lòun wà.
Àbújá làwọn wà.
So òun náà wà.
Wọ́n donate dáadáa, wọ́n tún bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ó ṣe dáadáa púpọ̀.
Allahu Akbar.
Naam.
Associate Prof Mustapha Bello ní Lagos State University Islamic Studies.
Òun Ó deliver lecture.
Àwọn náà deliver lecture. Babaláyege ni wọ́n sì ṣe dáadáa.
Naam.
Àti gbogbo ẹni tó tún kù náà.
Niqabatul Markaziyyin.
Niqabatul Markaziyyin.
Gbogbo àwọn pàlásísà wa ní national level.
Lápáta. Bẹ́ẹ̀ni.
Àti gbogbo àwọn olóyè Bàbá YK Juma.
Bàbá YK. Professor Hamza.
Professor Hamza Abdulrahim.
Ìṣọ̀lá.
Professor Lanre Bidmus.
Professor Yusuf Bidmus.
Abubakar Isa Alabi.
Bàbá Ìmáàmù Àgbàjì.
Dr. Shambaki.
Dr. Shambaki.
Associate Professor Professor Abdulrasheed
Associate
Abdulrasheed Mukadam Ọláòtí. Gbogbo wọn pátápátá mo kí.
Gbogbo wọn ni bàbá ń kí o.
Naam.
Gbogbo àwọn ọba láti Ògbómọ̀ṣọ́ àti láti bòmíì àti ọba láti orílẹ̀ Òwu, gbogbo wọn ni bàbá kí.
Gbogbo wọn mo kí.
Pé àfáà tó làwọn.
Gbogbo wọn mo kí, gbogbo wọn.
Bàbá kí.
Àmọ́ tògbómọ̀ṣọ́ yẹn ó ránṣẹ́ wá.
Ọba Ghandi.
Ọba Ghandi ó ránṣẹ́ wá.
Wọ́n ránṣẹ́ wá rábítà.
Ọba méjì ló rán wá.
Ọba méjì jàǹkójàǹkó ni wọ́n rán wá láti Ògbómọ̀ṣọ́.
A kí wọn púpọ̀.
Gbogbo wọn ni bàbá ń kí o.
Naam.
Wọ́n fẹnu gbogbo àwọn arábítà lápapọ̀, wọ́n fi ń kí bàbá, wọ́n fi ń kí wọn.
Naam. Aha.
Bàbá wa Musa Yaya Agboola.
Aha, lẹ́yìn Lagos State Nìkọ́bà, mo kí wọn.
Wọ́n kú iṣẹ́ takuntakun.
Naam. Ṣé kàdá dúró ń bẹ̀rẹ̀ náà?
Bẹ́ẹ̀ni,
Gbogbo kálukú náà ni bàbá ń kí.
Gbogbo.
So ẹni tó bá ti jẹ́ ọmọ káàsì ó ti kó sábẹ́ Nìkọ́bà. So ẹni tó bá jẹ́ mọ́mù ó ti kó sábẹ́ àwọn àìmọ̀. So kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Kíkì ẹ fi tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run náà ní pé kéèyàn máa dúpẹ́ fún ẹ tún wá dúpẹ́ fáwọn èèyàn. Ọlọ́run wà ní ṣe yìí láṣemọ́ fún yín, kò ní ṣe láṣemọ́ fún wa náà. Albarka ọlá nabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn bàbá tí wọ́n wá iṣẹ́ rábìtà yìí, ó bẹ̀rẹ̀ látòrí Mọ̀lánà Sheikh Adam, gbogbo àwọn bàbá náà kọ́lọ́n kó máa bá wa kẹ́ wọn. Albarka ọlá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni bàbá Tajudeen Olùsì, bàbá ọba of Lagos, mo kí wọn púpọ̀, mo kí wọn púpọ̀, mo kí wọn púpọ̀. Bàbá Mustapha Giwa, mo kí wọn púpọ̀.
Bàbá Gbajabiamila ní àfáàgbà of Lagos, bàbá ń kí wọn.
Ọlọ́run kó ṣàlékún àlàáfíà.
Kó ṣàlékún àlàáfíà fún wọn, ó jẹ́ kí wọ́n pọ̀n wá jìnnà, àgbà dáadáa ni wọ́n.
Lẹ́yìn yẹn mo dúpẹ́ púpọ̀ náà lọ́wọ́ gbogbo àwọn Nawarudeen.
Nawarudeen.
Mo dúpẹ́, adúpẹ́ púpọ̀ fún wọn.
Adúpẹ́ fún wọn.
Anwarul Islam, adúpẹ́ fáwọn náà.
Bàbá ń dúpẹ́ fún wọn.
So kọ́lọ́ wọn kó dúpẹ́ fún wọn.
Anwarul Islam, Nawarudeen, bàbá ń dúpẹ́ fún Imam Abdulmajid tó jẹ́ ìmáàmù wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá láwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, bàbá ń dúpẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni. So
káfi kọ́
káfi yẹn kọ́.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, tẹ̀ ṣe ń pàkíyèsí gbogbo àwọn atájọ́ mọ́ yín àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ sí ní pé tíyàn bá ti ṣe nǹkan báyìí, ó wá kókó jókòó kó assess ra ẹ̀, kí a evaluate in tí mo ṣe yìí, ká fún ní taqyim in tí mo ṣe yìí báwo ló ṣe rí lórí ọ̀rọ̀ conference Rabita fòdìdí ọjọ́ mẹ́ta. Ṣíṣe tá a ṣe yìí, oníranran ọ̀rọ̀ ó jáde ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ ni ká kọ́kọ́ gbé sórí òṣùwọ̀n kí ló wọ̀n, kọ́lọ́n kó jẹ́ àríyìn pẹ́sà.
Èmi ni kí n máa score ara mi.
Akramakumullah.
Àbí? Èmi ò lè score ara mi.
Kai.
So dandan ni kéèyàn wá kó darí sílé kó sọ pé ǹjẹ́ kíní yìí ó bọ́ sí àbí ò bọ́ sí.
Akramakumullah.
O lè wá score ara ẹ pé nínú 90 mo gba iye báyìí. Mo ṣe alhamdulillah.
Alhamdulillah.
Àwọn èèyàn wá, Ọlọ́run bá wa ṣe.
Àpẹ àwọn èèyàn wọ́n dá wa lóhùn.
Kò sẹ́ni tó àgbẹ̀ ikú ẹnìkan.
Ìgbà tó wá kálukú délé láyọ̀ àtàláfíà.
Ní accident, àgbọ̀rọ̀ accident kan, Ọlọ́run ṣọ́ gbogbo kálukú lálàáfíà.
Alhamdulillah.
So ìyẹn tọ́pẹ́.
Alhamdulillah rabbil alamin.
Naam.
Lábẹ́ nǹkan tí ó jáde níbi àtàyùṣù sílmi, wọ́n mú àwọn pọ́ìntì méjì lórí ìlú tá ń lò. Alákọ̀ọ́kọ́, àwọn olórí ẹ̀sìn àti àwọn traditional rulers bí àwọn ọba, àwọn baálẹ̀, tó yẹ sí pé àwọn èèyàn wà lábẹ́ àkóso wọn.
Ẹ̀kọ́ yìí báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, ìjọgbépọ̀ látọ̀dọ̀ àwọn àyímọ̀?
Kó tó lọ bẹ̀yẹn.
A'anakumullah.
Akramakumullah.
Ìwọ ló ní ká ṣe tẹ̀kíyìmù ara wa.
Akramakumullah.
So tẹ̀kíyìmù yẹn, o ò lè ṣe nǹkan lójú ẹni tí ò fẹ́ràn ẹ̀, àbí tó ní àbọ́ta, àbóníkèéta, kó wá rí nǹkan ṣe.
Allahu Akbar.
Ọ̀tá ẹni epo
Pọ́ìntì alákọ̀ọ́kọ́ nìyẹn.
Pọ́ìntì alákọ̀ọ́kọ́ nìyẹn. Má retí pé gbogbo àwọn èèyàn wá sọ pé ah, ẹ kú iṣẹ́, ẹ kú. Àwọn èèyàn sọ pé ọ̀ kí náà ṣe? Èèyàn sọ pé ọ̀ ṣé wọ́n irú wọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe kíní ni? Ah, kíní kan wọ́n fi ṣe ni, wọ́n fi ṣe. Ó gbà ó gbọ́dọ̀ wá tì, kò dẹ̀ gbọ́dọ̀ bẹ́ lójijì.
Èèyàn kọ́kọ́ yọ ti àwọn hákídù sọ́tọ̀ àti hásídù, àwọn méjèèjì wọ́n wà kó sábẹ́ àádí àwọn àdáwù.
Tààrẹ tí wọ́n bá ṣe, tí wọ́n bá jẹ́ àdáwù, kí ni ó fa hasadu?
Bẹ́ẹ̀ ni sà. Akramakumullah.
Allahu Akbar.
So àwọn nǹkan wọ̀nyí òun ni tó bá ti rí, àmọ́ sísọ tí wọ́n bá ń sọ yẹn lọ́dọ̀ onílàákàyè àtẹ́lẹ́kọ̀ọ́ yóò máa ń pẹ́ àà wọ́n rí nǹkan ṣe.
Akramakumullah. Wọ́n láwọn ò fẹ́ dá sí, àmọ́ wọ́n dá sí indirectly. Wọ́n wá padà kọ́ bí ara sí gan tí wọ́n sùn torí rẹ̀.
Àìsùn yẹn gan ara ìpẹ́ rí nǹkan ṣe ni.
Akramakumullah.
Wọ́n tún wá bá wa polongo ẹ̀ báyé.
Akramakumullah.
So ara ìpẹ́ yẹn rí nǹkan ṣe ni, Olúwa ó sì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tẹ̀kíyìmù Naam.
Tí wọ́n yẹn tí wọ́n yẹn lè yóò fi ṣe tẹ̀kíìmù pé alhamdulillah.
Allahu akbar. Fala abu'ada ar-rahmanu anni al-aadiya.
A ní àádìyà. Ọlọ́run kọ́lọ́run má gbé wọn jìnnà wípé alọ́ta.
Ìdáyà lahum fadlun alayya wa minnatun.
Ọ̀tá ta níyẹn, ẹ̀yìn ọpẹ́ ni fọ́lọ́run, oore ni Ọlọ́run fi ṣe.
Hum bahathu an zallati fajtanabtuha.
Àṣìṣe náà bù.
Akai.
Àṣìṣe náà bù zalat.
Allahu akbar.
Àmọ́ àrìn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ zalat.
Akramakumullah.
O ò lè ṣọ́rẹ kúrò ń bi zálà, àmọ́ o lè mánéjì ara ẹ kó má ṣe zálà.
Akramakumullah.
Mi mọ̀ bóyá mo gbọ́.
Ó jókòó dáadáa, ó jókòó dáadáa. Wa hum nafasuni fartaqaitul ma'aliya.
So ẹ kọ́ máa ṣe mùnáfásà yẹn, èmi ò sí fún mùnáfásà.
Allahu akbar.
Ọlọ́run ní kí n máa ṣe nǹkan tó rán mi.
Bẹ́ẹ̀ nìkan ṣe competition.
Rárá rárá, kò mi ṣe competition. So àìṣe competition yẹn ó ti tó.
Allahu akbar. Allahu akbar.
Lábẹ́ bẹ́ẹ̀ yẹn nìkan àwọn kan kóra wọn jọ, wọ́n ní concern alumni Khiriji Markaz concern.
Naam.
Àwọn tọ́rọ̀ ń dùn yẹn pé ọ̀rọ̀ Markaz kún àwọn. Mo wá wò ó láti jọ́ tí bàbá ti kú, iṣẹ́ tí bàbá gbé kalẹ̀ mò ń bàjẹ́ ni, kò sí èyí tí mo tún ṣe ń bẹ̀. Nǹkan tán kọ́ nìyẹn. Wọ́n ní gbogbo ògo Markaz tyranny àti kíni dictatorship òun ni mò ń ṣe, kò sí èyí tí mò ń ṣe tó bọ́ sójú ẹ̀. Mo á ní ok, alhamdulillah, tí bàbá tó bí mi
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
tó bá jí nísìn,
Allahu akbar.
tó bá wọnú ọgbà yìí, bẹ́mi ni ó máa ṣàdúrà fún ni o.
Allahu akbar.
Bí àwọn yẹn ni o.
Allahu akbar.
Ìkan ó ṣẹlẹ̀ nínú ẹ̀.
Allahu akbar.
Allahu Akbar. Allahu Akbar.
Ìkan ó ṣẹlẹ̀ nú méjèèjì.
Ah. Ẹni.
Wọ́n sì tí wá nù ọgbà yìí, Ọlọ́run mọ̀ fi hàn wọ́n mọ̀ rẹ́yìn.
Àá.
Nínú ẹ̀yin àti wọn.
Inú èmi yẹ́dẹ̀ òláhù.
Waladun salihun
Ta ni ó máa táyé ń ta rẹ̀ ṣàdúrà fún bàbá yẹn?
Táyé ń ta
Akramakumullah.
Ah.
Ta ní ń hùwà àdúrà?
Aha.
Ẹni ò jẹ́ Ọlọ́run dahoro.
So bẹ́ẹ̀ ni.
Concerned alumni.
Ta ló sì ń hùwà àdàkejì náà?
Aha.
Gbogbo ẹ̀ ló yé àwọn.
So concern alumni yẹn, mo rí i pé ah, nǹkan kan concern wọn.
Bẹ́ẹ̀ni.
Ìlọsíwájú àyè
Ìlọsíwájú kò concern wọn.
Rárá, kàn wọ́n.
Báyìí yìí ṣe fẹ́ dáa, bó ṣe fẹ́ bàjẹ́, kò concern wọn.
Kódà wọ́n ká mọ́tínú débi pé wọ́n ò rí hamishu.
Orípa bàbá ò ṣe ní parẹ́. Orí pa bàbá òṣè ní parẹ́ kò concern wọn.
Allahu akbar.
Aha. Èmi náà mo lè, kìí ṣe pé agbójúlógún ni mí.
Alhamdulillah.
Alhamdulillah. Nǹkan tí mo ń ṣe yìí, mo lè ṣe síbòmí, kì í ṣe sí tara mi
Allahu akbar.
Lórúkọ tí
lórúkọ mi.
Tí ó sì dúró, tí ó fẹ̀, tí ó tẹ̀.
Ah, ní sùúrù. Nǹkan tí mo ń ṣe yẹn, tí n bá lọ bòmí, tí n bá gbé microphone, auzubillahi minash ṣe èrò òpè wá.
Allah.
Ah, wàláhì wọ́n wá.
Allah.
Gẹ́gẹ́ bí tẹ́jíbà tàbí rí tàbí rí tàbí rí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló parí ẹ̀ bẹ́ẹ̀.
You must discover yourself
So discover rẹ̀ kó tó di pé So, mo discover ara mi.
before anything. Allahu akbar.
Discover ara mi yẹn, máa rí i pé Ọlọ́run ò ṣe mí lẹ́ni tí òun náà fẹ́ pilẹ̀.
Ah ah.
Allahu Akbar.
Kìí ṣe pé kò lè pilẹ̀ o, kìí ṣe pé mi ò lè pilẹ̀, àmọ́ kò rán mi níṣẹ́ yẹn.
Ọlọ́run ni wáyé wá sí. Allahu Akbar.
Ṣé ńgbà tá Ànábì dé,
Sallallahu alayhi wa sallam.
Sallam, ṣiṣẹ́ tuntun míì lọ́lọ́run rán ni tí ò rán Ísá?
Ara.
Ìgbà tí Ísá dé, ṣiṣẹ́ tuntun míì ló rán tí ò rán Músá? Àwọn olùlàázìmì mò ń sọ o.
Bẹ́ẹ̀ ni sà.
Àhán.
Shara'a lakum mina ad-dini ma wassa bihi Musa.
Sọ bí
Ma wá sọ bí Nuhan.
Ma wassa bihi Nuhan wa ma awhayna bihi ilayka.
Kùránì sá fún ẹni.
Wa ma wassa bihi Ibrahima wa Musa wa Isa an aqimu ad-dina wa la tatafarraqu fihi.
Kabura maktan.
على المشركين ما تدعوهم إليه والله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
Nǹkan tó rán Núhà, tó rán Musa, tó rán Isa, ló rán ànábì náà. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ànábì òde kò ànábì wa sọ pé mathali wa mathalul anbiya min qabli kamathali alladhi bana baytan wa ja'ala an-nasa yatufuna hawla illa mawdi'an labnatin wa ana tilka labina.
Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Allahu akbar.
Aha, ana tilka labina tí ó múlé parí, kìí ṣe tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ foundation.
Akramakumullah.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi rí.
الأخلاق.
Lè òtẹ́ mímọ́.
Makarim al-akhlaq.
Sáwọn kan ti ń mú makarimul akhlaq bọ̀, but òun dé wá parí ẹ̀ ni.
Wọ́n lọ́n fi Ṣadé rẹ̀.
Ọlọ́run fi Ṣadé ẹ̀ ni.
Allahu akbar.
So èèyàn gbọ́dọ̀ discover rẹ̀, má wàhálà rẹ̀.
Ẹni tó ń ròyìn pé bóyá orúkọ bàbá kan ni mo fi ń mí, òun ni mo fi ń jẹ́ èèyàn, mo fi ń jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ni, ìwọ náà lórúkọ bàbá ẹ̀.
Náà.
Lórúkọ bàbá yẹn. Bẹ́mi ṣe ń lò fi jẹ́ èèyàn yìí, ìwọ náà lò ó.
Òun ló dáa jù.
Òun ló dáa jù.
Huwa aqsatu inda Allah. Ud'uhum li abaihim.
So tó o bá sí lè, tó o bá rí tí ẹ lò kó o mọ̀ pé o wọ́ ti anything ni.
Káàṣà.
Inna al-fata man yaqulu ha ana za, laysa al-fata man yaqulu kana abi.
Ọba fẹ́ jẹ́ èèyàn ni kò sọ pé èmi nìyí.
Kò lè stand firm on your feet.
Kìí ṣe pé àìjẹ́ èèyàn lọ pé bàbá mi bàbá mi ni. Laysa al-fata man yaqulu kana abi. Nípa bàbá mi jẹ́ báyìí, bàbá mi kí ni ìwọ jẹ́? Bó ṣe rí nìyẹn. Wọ́n á ní pé ẹ̀tẹ́ fi wọ́n lẹ̀ ká pé
Wọ́n concern
ọ̀tẹ̀ irú àwọn eléyìí tí wọ́n kọ nǹkan yẹn.
Ọlọ́tẹ̀.
Kí wọ́n rọra ya ọ̀dọ̀ wọn díẹ̀. Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n ń dì yẹn, àtọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, èèyàn wá sọ fún wọn pé analima'u atfa'tu ghadabikum bila ilaha illallah.
Allah.
Omi ni mí, gbogbo ń tẹ́ bá gbé karí, èmi gbogbo náà yín èmi ò máa pa ní pẹ̀lú orúkọ Ọlọ́run tí jẹ́ la ilaha illallah.
Allahu akbar. Allahu akbar.
Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo kíní yẹn, ẹ̀yìn orúkọ bàbá, orúkọ ọmọ, àbí orúkọ kíní kan, ọlá bàbá, àbí owó tí mo ó ń cash out ní o, owó tó ń sọ, tó ń announce níbi mùtámárù yẹn, ó ń cash out ní. Ìyẹn pé la ilaha illallah ọba ní mo fi orúkọ Ọlọ́run Ọlọ́run ti tó.
Hasbunallah.
Ní pé hasbunallahu wa ni'mal wakil.
Nahnu billahi izuna.
Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu
wa ni'mal wakil.
Wọ́n fẹ́ mọ orúkọ mi tí ẹ̀ ní lọ mi ní túbọ̀tà.
Náà.
Ẹbí gbangba ni kí ní atẹ́gùn tẹ́ ń gbé kiri.
Tó rẹ̀ pé mo mọ nǹkan tó ń lò ọ̀wọ̀, má mọ nǹkan tí mò ń lò.
Tọ́.
Hayyakumullah.
Má mọ̀. Àmì tó dájú ni pé mi ò lògùn. Àìpò ògùn ni yóò bàjẹ́.
Allahu akbar.
Mi ò sì lo idán. Tó bá yá sí pé dán ni kò tiẹ̀ lè work. Ìjọ mélòó lèyàn ó fi lò tí ó fi
La ilaha illallah.
Mi ò bá ń lé.
Allahu akbar.
Ráyé pé mo bá ń lé, ráyé pé bàbá tó bí mi ń lò kò lè bọ́ sọ́wọ́ èmi.
Jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Wọ́n èé jogún ẹ̀. Sọ nǹkan tó ẹnìkan ń lò tó wá jogún ẹ̀ ní agbára tó jogún ẹ̀ fọmọ.
Àtàkùrú wọnú àdó.
Kò lè mọ́mọ́ ẹ̀wọ́.
Bẹ́ẹ̀ ni sá.
So by that, bó ṣe rí nìyẹn. Ẹ̀rọ adá dúró mẹ́rin náà.
Akramakumullah.
Naam. Ẹ bá ní béèrè sí ẹ dákẹ́ ni.
Wọ́n fẹ́ jẹ́ kí á rí bàbá Mudiru Markaz pẹ́, wọ́n fẹ́ sì ṣàlékún ẹ̀mí gígùn àtàlàáfíà fún wọn. Ìbéèrè tí mo fẹ́ béèrè ní agbọ́nrin yẹn, ipa wo ni ìyọ́nú Ọlọ́run kó àti ipa wo ni ìyọ́nú àwọn èèyàn kó bí téèyàn bá ń ṣe? Ṣé gbogbo téèyàn bá ń ṣe lójú ọ̀nà àbí nínú iṣẹ́ láyé láàfáà ni àbí nǹkan míì tó jẹ́ṣẹ́ tọ́lọ́run, ṣé èèyàn ní í ṣe pẹ̀lú ìyọ́nú àwọn èèyàn? Iṣẹ́ ń bú mi, kí làpẹẹrẹ bíbú àwọn èèyàn àbí títakò iṣẹ́ yẹn, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú ìyọ́nú tọ́lọ́run? Ǹjẹ́ rú lè gba tító pẹ̀lú ìyọ́nú Ọlọ́run tí ọmọ bá ṣe rẹ̀ lọ, tí èébú àbí ìtakò àwọn èèyàn yẹn ò sì ní lápá lára tó bá ń ṣe?
Tó o bá ń ṣe nítorí àwọn èèyàn ni kó máa retí èébú wọn.
Allahu akbar.
Àti ọpẹ́ wọn. Tó á yẹ pé nǹkan tó ń ṣe ìtorí Ọlọ́run ni, àwọn èèyàn ò lè yìn ẹ́, torọ́ Ọlọ́run gan wọn yìn.
Allah. Àwọn èèyàn ò yìn Ọlọ́run gan.
Àà, wọn yìn o. Báwo ni o ṣe wá ń retí pé kán yìn ẹ́?
Allahu akbar.
Bọ́lọ́run rọ̀jò nísìn, ó ti di táwọn kan dìde pé àà òjò òjò, òjò yìí pọ̀ o, ìwọ Ọlọ́run dá òjò yìí dúró o, má rọ̀ o, àwọn kan sì ń wá.
Yatamanna al-mar'u fi as-sayfi ash-shita.
So àwọn tó ń wá yẹn, wọ́n ọ̀dọ̀ tiẹ̀ ló rọ̀ sí, kò rọ́ sọ́dọ̀ wọn. So àwọn tí kò rọ́ sọ́dọ̀ wọn yẹn, ṣé lójú wọn nínú mìíyàrú tí wọ́n fi ṣe kíní pẹ́rẹ́gì wọn, wọ́n sọ pé Ọlọ́run ṣe dọ́gbadọ́gba pẹ̀lú àwọn.
Tó bá sì rọ́ síbi tó
Tó bá sì rọ́ síbi tó bí ti ń lé wọn lé, kò ṣe dọ́gbadọ́gba pẹ̀lú wọn náà ni.
Kójò yìí máa ń rọ̀ síbi ìkọlùn dákun kó rọ̀ síbòmíì.
ومن طلب رضا الله بسخط الناس كفاه الله مؤونة الناس.
Àmọ́ tó bá ṣe nǹkan torí tọlọ́hun, táwọn èèyàn bá ń gún ẹ, tán fẹnu gún ẹ, tán ń ṣe gbogbo ẹ̀, ìwọ ṣá máa wò, Ọlọ́run ni ó tó ẹ níbi. Ọlọ́run kéèyàn dúró tì. So bí yẹn ṣe rí nìyẹn.
وشدد يديك بحبل الله معتصما فإنه الركن إن كانت أركان فإنه الركن إن كانت أركان.
Ọlọ́run kéèyàn dúró tì.
من استعان بغير الله في طلب
Téèyàn bá ń wá nǹkan kan kúrò lọ́dọ̀ Ọlọ́run tó wá sọ́dọ̀ nǹkan míì,
فإن ناصره عجز وخذلان.
Àìní ṣàṣeyọrí, kúkú rẹ̀ tẹ̀, òun ní ò bá kò ní láṣeyọrí bẹ̀.
Yadayka bihablillahi mu'tasiman.
Gbá okùn Ọlọ́run ọba mú.
Fa innahu rukunu in khanatika arkanu.
Orígun kan ní okùn tó gbámú yẹn.
Fa innahu rukunu in khanatika arkanu.
Táwọn orígun yòókù bá tí wọ́n bá ṣe jàǹbá fún ẹ, tí wọ́n dalẹ̀,
Huwa rukunu.
Òun ni ò ní dalẹ̀. Naam.
Lọ́kùnrin àrí ìgbésà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ǹjẹ́ gbogbo tí bàbá Lágége tòní bá fẹ́ ṣe náà ni a dá mọ́ wọn wípé kí wọ́n ṣe mímọ́ pẹ̀lú ẹ̀, kí wọ́n sì máa retí àṣeyọrí lérí ẹ̀? Àbí iṣẹ́ rábítà yìí náà bàbá ló gbé fún yín? Torí a rí pé conference alákọ̀ọ́kọ́, ọjọ́ alákọ̀ọ́kọ́ yẹn, ẹnu gbogbo àwọn èèyàn kò yá bàbá jí lónìí, ojú wọn ṣe wò. Nígbà tó wá dé ìrọ̀lẹ́ tọ́lọ̀ ní ẹ̀rí parí, gbogbo kálukú rí pé á inú bàbá dùn nígbà tó rí conference yẹn parí. Ẹ̀yin náà fúnra yín wá sọ pé nígbà tí Ọlọ́run ṣe tòní yìí, á ọkàn mi balẹ̀ ní tí wọ́n ń bẹ lọ́hùn kó fún wa ní méjì tó kù náà ṣe. Ṣé babaláyége ló gbé fún yín, babaláyége tàwọn ló gbé fún yín bẹ́ẹ̀ pé ẹ bá wọn mójútó rábítà? Kí lè tọrọ rábítà mú múlẹ̀mí yín báwọn? Àbí gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe náà lẹ́yìn máa ẹ dààmú rè báwọn tí ó sì wà láyà yín tó ìgbà tó bá yọ?
Mo mọ̀ pé bàbá ló ní fíkra rábítà.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n bá lọ wọnú, mo rò pé wà nù Hasadul Munasabat.
Akramakumullah.
Tí bàbá sọ pé nígbà tá a pe àwọn àgbàlagbà pé kan wá pé ilé kíwú àfẹ́ dálé kíwú lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò nílé, wọ́n ti ń jẹ́ ìmáàmù, wọ́n ti jẹ́ gbogbo nǹkan kan tí wọ́n jẹ́ yẹn, wọ́n nílé ní làákàyè, wọ́n ti ń bímọ, wọ́n ti ń níyàwó, wọ́n ti ní bùkátà tó pọ̀.
Akramakumullah.
Ẹ pé àwọn làákàyè wọn ò lè gbé, kò lè gbé kíní ìmọ̀, iṣẹ́ rẹpẹtẹ, ìmọ̀ gbogbo mọ̀ tí wọ́n fẹ́ mọ̀ yìí kò lè gbé mọ́. Àwa darí sára ọmọ kéékèèké. Ó kéré jù wá ti jáde primary school nígbà yẹn.
Akramakumullah.
Bó o bá sì lọ lé kéwú náà, àbó lọ léèwé náà, tó yẹ pé di kéwú yìí náà ni, wàá tó iye ọmọ ọdún kan Kan tó lè gbẹ́ wọlé.
Kan tó lè gbẹ́ wọlé.
So àwọn bẹ̀rẹ̀ yẹn, ìyẹn bẹ̀rẹ̀ sí ní Najahu. So Najahu tó níyẹn, òun ni Markaz.
Allahu akbar.
Àwọn tó ti wá jágbàlagbà tá a wí tí kíní wọn lè kéwú irú èyí tá à ń wí yìí mọ́, àmọ́ wọ́n kéwú. Kíkéwú tí wọ́n ké yẹn, ẹ̀dí àkójọ ká ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí kí ibì kan máa jẹ́ rábítà. Rábítà yẹn, Rábítà tó l'Alamil Islami ní Maka, àfáà tó ẹni tó kọ́kọ́ jẹ́ secretary general, wọ́n ń pè ní Kamilu Sheriff, ọmọ Masari ni. Ẹ̀mọ̀ nígbà yẹn wọ́n á máa pè ní Ikhwanu, Ikhwan, àwọn Ikhwanu yẹn. Ọ̀pọ̀lọpọ̀ Ikhwanu yẹn, ìgbà tí Jamal Abdul Nasir tó take over, ọ̀pọ̀lọpọ̀ sálọ. Irú ẹ̀ ní Kamilu Sheriff. Ó sálọ sí Ordon, sí Jordan. Lájíù ní lọ Jordan. Wọ́n á ń wá ẹni tó Jordan ń wá ẹni tó mọ kéwú tí wọ́n lè fi ṣe kíní. Wọ́n mú. Ó ń jẹ́ sẹ̀fíìrù wọn. Wọ́n dẹ̀ fún níwèé Jordan. Wọ́n fún ní citizenship.
Òun làkọ́kọ́ ambassador tí wọ́n wá kọ́kọ́ gbé wá Nàìjíríà yìí láti Jordan.
Barakumullah.
Ó mọ bàbá púpọ̀.
Radiyallahu ta'ala anhu.
Kò ń ṣe pé kíní wọ́n mọra wọn dáadáa. So ó máa ń wá mọ́rkàzì, ó ń bá wọn ṣe. Ìjọ tó wá fẹ́ kúrò tí ó máa lọlé tí wọ́n tún mú ẹlòmíì wá,
Naam.
Mọ́rkàzì dìde, bàbá dìde, wọ́n kó àwọn mọ́rkàzì lọ.
Allahu akbar.
Wọ́n lọ sí ẹ̀ off. Lọ́gbà yẹn wọ́n wá ń kọ kíní fún pé wìdá à ń wìdá àníyàká mi là sheriff fasir fèrè àyà tí rọ bèlèwàrà.
Allah.
Orin tí wọ́n fi sìn ní lọ airport.
Dágbére fún pé níbi àyè tó ní lẹ́mìí Mọ̀lánà Sheikh Adam.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So ìgbà tó wá padà délé yẹn ni wọ́n wá dá Rabitatul Alamil Islami kalẹ̀
Akramakumullah.
ní Maka. Wọ́n wá mú, wọ́n fi ṣe secretary general. Ìfi ṣe secretary general yẹn ni wọ́n wá àwọn tí wọ́n fẹ́ pè gẹ́gẹ́ bí odúwò tàṣísí ní fún Rábítà yẹn. Wọ́n á pè ìjọba, wọ́n á pè gbogbo àwọn tó ń fẹ́ mọ̀. Ṣóun dẹ̀ ní secretary ní Nàìjíríà, ó mọ bàbá. Bàbá tó mọ̀, ó pè bàbá pé Rábítà ó kan, ó pè wọ́n kán máa bọ̀. Wọ́n pè Sardauna, Ahmadu Bello Sardauna gẹ́gẹ́ bí government, torí northern region òun ni ló ń ṣèjọba lé lórí ńgbà yẹn. So kò sírú ẹ̀ ní Awólọ́wọ̀ ló ń ṣe ti Western Region. So bàbá lọ, Ahmadu Bello yìí, ẹni tó fi ṣe secretary tó ń bá a kó fáìlì dání ní Gumi, Abubakar Gumi.
Father.
So Abubakar ló ń jẹ́, sọ́nù ò jẹ́ fada, sọ́nù ò jẹ́ Abubakar.
Anakumullah.
So ló fi lọ, òun lọ gẹ́gẹ́ bí government official, torí nígbà yẹn Abubakar Gumi ni òun ni alikali fún gbogbo north.
Akramakumullah.
So wọ́n fi wá lọ. Ó ní pépà tí bàbá deliver gbogbo kínní tí wọ́n fi bẹ̀rẹ̀. So ìgbà tí bàbá wá délé,
Radiyallahu ta'ala anhu.
ní wọ́n á wò pé rábítà yìí, ó yẹ ká ní rábítà náà ní South West.
Akramakumullah.
Ká ní rábítà ní South West. Wọ́n wá lọ, wọ́n káàkiri ilẹ̀ Yorùbá.
Radiyallahu ta'ala anhu.
Nígbà náà wọ́n fi wá pe àwọn ìmáàmù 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 kó máa jẹ́ Ìbàdàn dẹ̀ ní capital Western Region.
Anakumullah. Jona.
Níjọ́ náà. So má ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So bàbá gẹ́gẹ́ bí kíní secretary lẹ̀mí ẹgbẹ́.
Anakumullah.
Under secretary ò kí ń sí.
Assistant secretary, torí kìí ṣẹgbẹ́
Social club.
Kìí ṣe social club, kìí ṣẹgbẹ́ tailor, kìí ṣẹgbẹ́ aláta, kìí ṣe
Ìgbìmọ̀.
Ìgbìmọ̀ ni.
Akramakumullah sir.
So under secretary ni wọ́n máa ní.
Bẹ́ẹ̀ ni sir.
Under secretary ò lè jẹ́ secretary láíláí.
Cabinet secretary ni.
Cabinet tí secretary máa lò ní.
Ìjọ tí secretary yẹn bá ti kó ń bẹ, àtòun àti gbogbo cabinet yẹn wọ́n ti jọ lọ.
Kódà wọ́n sì lè fi àwọn cabinet yẹn lẹ̀ gẹ́gẹ́ bí commissioner ni. Commissioner àbẹ̀ kò mọ nǹkan tí ministry yẹn ní.
Anakumullah.
But a ní permanent secretary. Permanent secretary ló máa mọ nǹkan tí Tán bá gbé commissioner yẹn kúrò, commissioner míì tán bá gbé dé, permanent secretary ní ó sọ bí tí iṣẹ́ dé.
Ó ti ní khibra. Iṣẹ́ dé.
Bó ṣe rí nìyẹn.
Anakumullah. So secretary yẹn lè ní ìgbìmọ̀.
Òun lẹ̀mí. So kí bàbá jẹ́ kíní kan, bàbá ẹ̀yìn ẹ jẹ́.
Allahu akbar.
Ní Bàmálì ní Ìbàdàn náà fi kọ́kọ́ jẹ́ first president.
Radiyallahu ta'ala anhu. President.
Bàbá Imam Bangbola, bàbá Juma Bangbola,
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín sir.
Àwọn jẹ́
Tí wọ́n bí bàbá ìmọ̀mọ̀ Ẹ̀gbá tòní.
Tòní àhán. Bàbá ní mo gbé fún kan jẹ́.
Secretary.
Jẹ́ secretary.
Kan jẹ́ secretary. So àwọn jẹ́ di 1973.
Allahu akbar.
Láti 64.
Anakumullah.
Ọdún 9.
So 73 yẹn, nígbà tí wọ́n wá papòdà ni bàbá ṣẹ̀ṣẹ̀ wá gbà padà. Òye nìsín.
Anakumullah.
Radiyallahu ta'ala anhu.
So bẹ́ẹ̀ mi ṣe ń rí tí bàbá ń ṣe, wọ́n máa ń pé iṣẹ́ bàbá ni.
La ilaha illallah.
Kò dẹ̀ gbọ́dọ̀ dàrú.
Bẹ́ẹ̀ sí rí ẹ̀yin ń dé mọ́lẹ̀.
Ah,
Allahu akbar.
Kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ dàrú.
Allahu akbar.
So tó bá ti fẹ́ ṣe kíní, so bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Àwọn tí bàbá fẹ́ kí Alhaji Yaro Seriki Kọ̀dìríyà.
Aha. So èèyàn náà, òun náà.
Inú ẹni tí bàbá ń kínú Alhaji Yaro.
Ó wọnú appreciation ti tẹ́lẹ̀.
Appreciation tẹ́lẹ̀ naam.
Alhamdulillah.
Ẹ ó ṣẹ́jú 10 àbí ṣẹ́jú mélòó? Ah. Ẹ close, ẹ pa lójú dé ni, kìí ṣe pé ẹ wà á.
Ibaratun jamilatun ajabatni. La tahmilu al-arda ala ru'usikum.
Aha. Gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí, in tó wà ń bẹ̀, tó wà lábẹ́ gbogbo ẹ̀ ní pé ẹ má ru ilẹ̀ yìí.
Kai. Náà.
Ilẹ̀ yẹn ni téèyàn bá kú, ibẹ̀ náà máa sin sí. Má ru ilẹ̀ sórí o. Ìyẹn ni pé má gbé ayé sígbà àyà.
La ilaha illallah.
Wa qad ja'alaha Allahu tahta arjulikum.
Abẹ́ ẹsẹ̀ láyé ọ̀hún wà, ìwọ má wàá wà sígbàyà.
Allahu akbar.
Nǹkan tọ́lọ́run ni kò máa rìn lórí ẹ̀, kò wá wà sígbàyà, kò wá gbé sórí.
Musa radi'u lam
Ọ̀rá nẹ́bì Musa